Àwọn òṣèré ńlá ńlá yẹ́ Murphy Àfọlábí sí níbi ẹ̀yẹ ìkẹyìn rẹ̀. Bó bá jẹ́ pé ẹkún àtomijé lè jí èèyàn tó kú dìde ni, níṣẹ́ nìròyìn àgbàyanu mi-ín bá gorí afẹ́fẹ́ pé Mọ̀rúfù Àfọlábí táwọn èèyàn mọ̀ sí Murphy Àfọlábí ti jíǹde, tí ìdùnnú ibà sì ṣubú lu ayọ̀ fáwọn tí ikú ẹni wọn dùn wọ́n wọnú eegun yìí. Àmọ́ àkọ̀yìnsí ẹni tí kú kò gbọ́ ṣùtì, ẹni gbẹ́lẹ̀ ló sì ń sìnkú, ẹni ń sunkún ariwo lásán ló ń pa gẹ́gẹ́ báwọn àgbà ṣe sọ. Síbẹ̀ ọ̀pọ̀ èèyàn ló bara jẹ́ kọjá sísọ níbi ẹ̀yẹ ìkẹyìn táwọn òṣèré tíátà ẹlẹgbẹ́ Murphy ṣe fún un gẹ́gẹ́ bí àṣà wọn. Alẹ́ ẹ̀yẹ àwọn òṣèré, Artist Night ni wọ́n máa ń pè é. Gbọ̀ngàn ńlá Blue Roof tó wà nínú ọgbà iléeṣẹ́ tẹlifíṣàn LTV8 nílùú Ìkẹjà ni ètò náà ti wáyé. Aṣọ funfun kan báyìí tí wọ́n yàwòrán olóògbé náà sí níwájú, èyí tí ọ̀pọ̀ èèyàn wọ̀ ni yóò ti ṣòfófó ohun tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Lápá ẹ̀yìn ẹ̀wù funfun ọ̀hún ni wọ́n fi ọ̀dà dúdú kọ ọ́ sí pé "Sùn re o". Bákan náà làwọn kan wọ aṣọ dúdú tí àwòrán Murphy wà lára ẹ̀ sí. Oríṣiríṣiì àkọlé àti bánà sì ni wọ́n ta síwájú pèpéle náà tó ṣàfihàn ẹni tí wọ́n wáá ṣẹ̀yẹ ìkẹyìn fún yìí. Wọ́n tún gbé àwọn tẹlifíṣàn gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ méjì sápá ọ̀tún àti òsì pèpéle ọ̀hún. Kò sì sí ètò méjì tó ń lọ lórí tẹlifíṣàn náà ju àwọn fídíò tí Murphy Àfọlábí ti kópa nígbà ayé rẹ̀ lọ. Ṣe lọ́jọ́ kú làá dèrè, èèyàn ò kúkú sunwọ̀n láàyè. Ṣáájú aago 3 ọ̀sán tí ètò náà yóò bẹ̀rẹ̀ làwọn èrò rẹpẹtẹ ti kún inú gbọ̀ngàn yìí. Nígbà tí yóò sì di nǹkan bíi aago 4 kọjá ìṣẹ́jú díẹ̀ tí wọ́n ṣíde ètò náà, ọ̀pọ̀ àwọn òṣèré tíátà ni wọ́n ti dé. Lára àwọn tó kọ́kọ́ dé ní Ẹ̀bùn Olóyèdè táwọn èèyàn mọ̀ sí Ọláìyá Igwe àti Yẹmi Ṣọ́ládé. Àmọ́ nígbà tí ètò náà yóò fi kángun sí àsìkò tí wọn yóò tan àbẹ́là láti wọ́de ìta gbangba fún Murphy Àfọlábí, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìràwọ̀ òṣèré ni wọ́n ti fi ìjókòó yẹ ayẹyẹ náà sí. Lára wọn ni Dayo Amusa, Adéọlá Ṣọ́rẹ̀mí tí wọ́n ń pè ní Láńkó ọmọọba Dubai, Táyọ̀ Àmọ̀kádé táwọn èèyàn mọ̀ sí Ìjẹ̀bú, Rukayat Lawal tí wọ́n ń pè ní Ìyá Àbàdàn tàbí Ìbàdàn Sneh, Tóyọ̀sí Adésànyà, Kudirat Ṣọ́rẹ̀mí tí wọ́n ń pè ní Madam No Network, Alàgbà Olúwaṣẹ̀san Àdìo tí wọ́n ń pè ní Òjògẹ́, Dàmọ́lá Ọlátúnjì, Kelvin Ikeduba, Ricardo Agbor, adarí ẹgbẹ́ TAMPAN lọ́wọ́lọ́wọ́ nìbàdàn abilékọ Bọ́sẹ̀ Akínọlá, Akínọlá Àyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí àwọn ìlú-mọ̀-ọ́n-kà ìràwọ̀ òṣèré yìí, kọmíṣánná fún ìrìn ìgbafẹ́, àṣà àti ìṣe nípìnlẹ̀ Èkó, abilékọ Uzamat Akinbile Yusuf, ẹni tó ṣojú fún gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú náà wà níkàlẹ̀. Obìnrin náà sì sọ̀rọ̀ ìwúrí nípa olóògbé yìí àti ẹ̀kọ́ tó yẹ káwọn èèyàn kọ́ nípa ikú òjijì rẹ̀. Dòyìn Kúkọ̀yí àti Ìjẹ̀bú onítìátà ni wọ́n tukọ̀ ètò náà láti bẹ̀rẹ̀ dópin. Wọ́n ṣàfihàn àwọn ọmọ olóògbé mẹ́rin, èyí àkọ́bí sì sọ̀rọ̀ ìwúrí nípa bàbá rẹ̀. Ó lóun ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí látìgbà tí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ti wáyé, kò sójúmọ́ kan tí àárò ọlọ́kọ̀ tó wa òun wá sáyé kì í sọ òun. Ìran tó gbàfiyèsí kan ní ti àwọn ọmọ ẹgbẹ́ tíátà tí olóògbé Murphy Àfọlábí kó jọ. Ààyè ìjókòó ọ̀tọ̀ ni àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n fẹ́rẹ̀ tó 150 jókòó sí lápá ọ̀tún gbọ̀ngàn náà. Wọ́n wọṣọ dúdú tí wọ́n ya àwòrán Murphy Àfọlábí sí, gbogbo wọn lójú wọn sì korò. Nígbà tí àwọn kan lára wọn ṣeré ìdárò kan láti fi ṣèrántí ọ̀gá wọn, níṣẹ́ lomijé ń pe omijé rán níṣẹ́ láàrin àwọn ọmọọṣẹ́ Murphy yìí. Ẹkún àsunwà wọn sì mú kí ọ̀pọ̀ èrò títí kan àwọn oníròyìn kan bẹ̀rẹ̀ sí í ṣomi lójú pòròpòrò. Àgàgà nígbà tí méjì nínú àwọn ọmọọṣẹ́ ọ̀hún ṣubú lórí pèpéle látàrí bí orí rẹ̀ ṣe wú tí ìbànújẹ́ àti ẹkún kò sì jẹ́ kó ríran mọ́. Ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ ọwọ́ rẹ̀, ìyẹn máikrófóònù, jábọ́. Láṣàálẹ́ ní nǹkan bíi aago 7:30 ní gbogbo èrò tó wà nínú gbọ̀ngàn náà tò lọ́wọ̀ọ̀wọ́ jáde pẹ̀lú àbẹ́là tí wọ́n tanná sórí rẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n ń kọrin arò, wọ́n ń ṣèdágbére fún Murphy. Wọ́n lọ láti agbègbè Ìkẹjà lọ sí Allen Avenue, wọ́n sì ṣẹ́rí padà wálé. Ibẹ̀ ni ètò ọjọ́ náà parí sí pẹ̀lú ìrètí pé wọn yóò pàdé lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún yìí fún ètò ìsìnkú Firdaus ní ìlànà Mùsùlùmí tí wọn yóò ṣe fún Murphy Àfọlábí tó dolóògbé. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.